Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tó tún ṣẹlẹ̀ sí Saheed Òṣùpá, ọba orin Akórèdé. Saheed Òṣùpá, ó tún ti ṣe gegele lórí gègé, bẹ́ẹ̀ ló ti ṣe bẹbẹ lórí bẹbẹ. Òṣùpá ọba orin alára, ó tún ti gbàràdá lọ́wọ́ àwọn alára àgbàyídá. Ó dáa, tẹ́yìn ò bá tí ì gbọ́, èmi ò gbé yín débẹ̀ tán pátápátá lórí ìkànnì yìí. Ìkànnì Gist Entertainment TV ni wọ́n máa ń pè bí. Ẹ wo Òṣùpá ọba orin, ó tún ti gba àmì ẹ̀yẹ tuntun tuntun ọ̀ṣàrà ní àná òde yìí tí ń ṣe 20th of February 2025 ní ilé ẹ̀kọ́ ìmọ̀ àgbà èyún Federal University of Oyè Èkìtì, níbi tí ó ti gba àmì ẹ̀yẹ tuntun tuntun Award of Excellence. Níbi ayẹyẹ yìí ni Saheed Òṣùpá sì ti sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ bí ó ṣe ṣe pàtàkì tó. Òṣùpá sọ̀rọ̀ bí ó ṣe ṣe kókó ká mú ẹ̀kọ́ lókùnkúndùn, ká sì fún àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́ tó yè kórókó nítorí ọjọ́ iwájú, nítorí ọjọ́ wọn, ọjọ́ ọ̀la ni. Ẹ wá wo bí tẹbí tará àti tọ̀tọ̀kùlú àtolówó ìlú àti gbajúmọ̀ ìlú bí wọ́n ti pèsè níbi ayẹyẹ Award of Excellence tí wọ́n fún Saheed Òṣùpá ní University of Oyè Èkìtì lánàá òde yìí, níbi tí Òṣùpá ọba orin tó ti jẹ́ kí gbogbo àwọn tí wọ́n kópa níbẹ̀ kí wọ́n mọ̀ bí ìmọ̀ àti ẹ̀kọ́ bí ó ṣe ṣe pàtàkì tó, wípé ìmọ̀ ní máa ń gbéni dépò ọlá, ìmọ̀ ní máa ń gbéni dépò ọlà. Ó ní ó ṣe dandan o fún gbogbo àwọn tí wọ́n wá síbi Award of Excellence òun kí wọ́n rí dájú wípé wọ́n mú ẹ̀kọ́ lókùnkúndùn. Bákan náà, Òṣùpá ọba orin ọmọ Akórèdé ń tún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n pèsè síbẹ̀. Bẹ́ẹ̀ náà ló tún kí gbogbo àwọn tí wọ́n jọ jẹ́ awardees wípé àwọn kú oríire o, àwọn kú oríire ní Lálá Dàpọ̀ nínú àwọn tí wọ́n fún ní award ni. Bákan náà, Fẹ́mi Adébáyọ̀, òun náà gba award. Yèyé Tóyìn Tòmátò àti Bàbá Délé Òdúlé. Bákan náà, Péjú Ògúnmọ́lá àti Bàbá Peter Fatomilola. Gbogbo wọn àti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n jọ péjú síbẹ̀ lánàá òde yìí tí wọ́n sì fún wọn ní Award of Excellence. Ẹ̀rí wípé oríire ń kún ire ni fún ọba orin tíátíá Saheed Òṣùpá. Ìgbà ọdún ọdún kan ni Ọlọ́run ọba mi kò ní fi eléyìí ṣe àṣemọ́ fún. Ó yá, fún gbogbo àwa tá a bá nífẹ̀ẹ́ ọba orin King Dr. Saheed Òṣùpá, ẹ jẹ́ ká máa drop congratulatory message wa fún ọba orin. Ọba orin, ó kú oríire o. Ọlọ́run ọba kò ní fi eléyìí ṣe àṣemọ́ fún ẹ àti fún gbogbo wa náà. Congratulations lẹ́ẹ̀kan sí láti Gist Entertainment TV. Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ returning subscribers àti new subscribers wa, ẹ ṣé o, àdúpẹ́. Ẹ ní rí òun gbé sọnù bí ò ṣe bí ọmọ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ má ṣe mí ní ṣe méjì, ẹ máa bá mi click lórí subscribe button, ẹ bá mi like ẹ, kẹ́ ẹ bá mi share, kẹ́ ẹ wá rí dájú pé ẹ̀yin náà kí Òṣùpá ọba orin wípé bàbá ó kú oríire tàná yìí. Wọ̀nyí ni díẹ̀ nínú fọ́tò tí a rí yà níbi ayẹyẹ gbọ̀ngàn award tó ṣẹlẹ̀ lánàá ní Federal University of Oyè Èkìtì, níbi tí Saheed Òṣùpá àti ọ̀pọ̀lọpọ̀ gbajúgbajà òǹṣèré tíátà ilé wa àti ọ̀tọ̀kùlú àwọn olówó àti gbajúmọ̀ dáadáa tí wọ́n péjú síbẹ̀ dáadáa. Àwọn fọ́tò rèé tó ń ṣàfihàn bí ọba orin àti gbogbo àwọn tó kù bí wọ́n ṣe fún wọn ní Award of Excellence wọn. Ẹ rí i pé ó ta lẹ́nu tán pátápátá ni. Ó yá, ẹ jẹ́ ká máa gbádùn àwọn fọ́tò náà lọ́lọ́kan òjọ̀kan.
Ló fẹ́ pé gbà. Tóṣùpá bá ń bọ̀ ọ̀nà skibi jọ̀bọ̀, kò sọ́mọ ẹlẹ́pọ̀n tí ó sọ pé òbó ló fẹ́ gbé gbà. Tóṣùpá bá ń bọ̀ ọ̀nà skibi jọ̀bọ̀, kò sọ́mọ ẹlẹ́pọ̀n tí ó sọ pé òbó ló fẹ́ gbé gbà. Mo ṣeré ní London, mo ṣeré l'Amẹ́ríkà, mo ti mínísítà Fuji music all over you. Mo ṣeré London, mo ṣeré l'Amẹ́ríkà, mo ti mínísítà Fuji music all over Europe. Mo ṣeré. Bá ń bá ọ̀nà skibi jọ̀bọ̀, kò sọ́mọ ẹlẹ́gbọ̀n tí ó sọ pé ògbó ló fẹ́ pé gbà. Tòṣùpá bá ń bọ̀ ọ̀nà skibi jọ̀bọ̀, kò sọ́mọ ẹlẹ́gbọ̀n tí ó sọ pé ògbó ló fẹ́ pé gbà. Tòṣùpá bá ń bọ̀ ọ̀nà skibi jọ̀bọ̀, kò sọ́mọ ẹlẹ́pọ̀n tí ó sọ pé ògbó ló fẹ́ pé gbà. Tòṣùpá bá ń bọ̀ ọ̀nà skibi jọ̀bọ̀, kò sọ́mọ ẹlẹ́pọ̀n tí ó sọ pé ògbó ló fẹ́ pé gbà.
Mo ṣeré ní London, mo ṣeré l'Amẹ́ríkà, mo ti mínísítà Fuji music all over Europe. Mo ṣeré London, mo ṣeré l'Amẹ́ríkà, mo ti mínísítà Fuji music all over Europe. Mo ṣeré. Tòṣùpá bá ń bá ọ̀nà skibi ìjọba, kò sọ́mọ ẹlẹ́gbọ̀n tó sọ pé òbó ló fẹ́ pé gbà. Tòṣùpá bá ń bá ọ̀nà skibi ìjọba, kò sọ́mọ ẹlẹ́gbọ̀n tó sọ pé òbó ló fẹ́ pé gbà. Tòṣùpá bá ń bá ọ̀nà skibi ìjọba, kò sọ́mọ ẹlẹ́gbọ̀n tó sọ pé òbó ló fẹ́ pé gbà. Tòṣùpá bá ń bá ọ̀nà skibi ìjọba, kò sọ́mọ ẹlẹ́pọ̀n tí ó sọ pé òbó ló fẹ́ pé gbà. Mo ṣeré ní London, mo ṣeré l'Amẹ́ríkà, mo ti mínísítà Fuji music all over Europe. Mo ṣeré London, mo ṣeré l'Amẹ́ríkà, mo ti mínísítà Fuji music all over Europe. Mo ṣeré. Ìbàfọ́lọ́ lọ́kọ̀ Ẹlẹ́dùmarè. Olùkápá yóò pẹ̀lú sọ̀wọ́ méje. Bísọ̀ tí kò wọ́n jalaluka. Jalla jalaluka. Ìbà bàbá tó lórí kùn mẹ́rin tó di ayé. Ọmọ yìí ni mo jẹ́ Saheed ẹjọ́ òde tó níyẹn mi ò fújì máa ń dé tó. Ìyá mi àgbà lẹ́yẹ lẹ́yẹ là ń bẹ́yẹlé. Bólóyè wá ṣètò láyé kò sẹ́ni tó lè mọ̀ ní òkun. Ìbàfọ́lọ́ lọ́kọ̀ Ẹlẹ́dùmarè. Olùkápá yóò pẹ̀lú sọ̀wọ́ méje. Bísọ̀ tí kò wọ́n jalaluka. Jalla jalaluka. Ìbà bàbá tó lórí kùn mẹ́rin tó di ayé. Ọmọ yìí ni mo jẹ́ Saheed ẹjọ́ òde tó níyẹn mi ò fújì.